QH QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Iléeṣẹ́ QH Radio, ibẹ̀ náà làwa ń gbọ́, torí pé a ti ṣàdéhùn pé bẹ́ẹ̀ náà la máa gbọ́. Ẹ kú lé gbogbo ẹ̀yin tí ẹ tó jẹ́ lólùfẹ́ wa. Ìjẹ́ ọmọ ojúmọ́ kan àṣà kan rèé, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni lórí ètò. Ẹ kú lé sà, ẹ kú lé mà, ẹ kú lé o gbogbo ẹ̀yin olólùfẹ́. Ṣé àlàáfíà lẹ́wà? Gbogbo lé ńkọ́? Wọ́n ní gbogbo nǹkan téèyàn bá ti fẹ́ ṣe, ká tiẹ̀ kọ́kọ́ fi ti Ọlọ́run bá ká fi síwájú, torí pé òun lọ́ba lánàá, òun lọ́ba lénìí, òun lọ́ba títí ayé, ọba lọ́la, ọba gbogbo ìgbà, ọba tó jẹ́ pé òun náà lá máa ké sí ní gbogbo ìgbà tá a bá ti ń ké sí, á sì máa jẹ wá. Ẹ káàbọ̀ sí orí ètò yìí, ètò wa eléyìí tá a pè ọ̀rọ̀ tó lọ náà ni ní ìkànnì iléeṣẹ́ alálùbáríkà QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Kí la gbé wá? Ṣẹ́yìn náà ti múra sílẹ̀. Ṣòwòrẹ́, Professor Wọlé Ṣóyínká àti àwọn èèyàn míì, wọ́n ti ń gbáradì. Wọ́n pàdé ní Freedom Park eléyìí tó wà lẹ́kọ̀ọ́. Ṣòwòrẹ́, Professor Wọlé Ṣóyínká àtàwọn èèyàn míì, gbogbo wọn jọ pàdé nílùú Èkó ní Freedom Park eléyìí tó wà ní Lagos, níbi tí wọ́n ti jọ bára wọn sọ̀rọ̀ papọ̀ lélẹ́yìí tó pè ní public exchange on ìṣẹ̀ṣe, níbi tí wọ́n ti sọ pé àwọn oríṣiríṣi nǹkan làwọn ti jọ sọ, tí wọ́n sì sọ pé àwọn ti ṣetán láti wá lọ kojú àwọn àáfàá tó gbé ta lọ lọ́hùn. Ìdí tí mo fi wá ń béèrè lọ́wọ́ pé sẹ́yìn náà ti ṣetán ni pé on the 4th and 5th, bí wọ́n ṣe gbé jáde nìyẹn. Wọ́n ní at Freedom Park, Lagos, today at the public exchange on Ìṣẹ̀ṣe, Samak and others market of the mind with Professor Wọlé Ṣóyínká. Wọ́n á gbé sí ọwọ́ ìsàlẹ̀, wọ́n ní everything is now set for September 4th and 5th towards free Talọ́lọ́hun now in Ìlọrin, Kwara State. Ìdí tí mo fi béèrè nìyẹn pé ìjẹ́ ìyẹn ti ṣetán? Ṣé ẹ ti múra Ṣòwòrẹ́ àti bàbá Wọlé Ṣóyínká sílẹ̀ àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì lélẹ́yìí tí wọ́n sọ pé wọ́n ń bọ̀ wá sí Kwara lọ́n the 4th and 5th lórí ọ̀rọ̀ ta lọ́lọ́hún ni mo fi níṣẹ́ ti ṣetán o. Now, kó tó di pé a máa wá tẹ̀síwájú lórí ẹ̀, ẹ má gbàgbé wípé mo sọ̀rọ̀ fún ilé ẹ̀kan nípa pé tẹ́ ẹ bá rí ẹni tó ń wáṣẹ́, àbí tó bá jẹ́ pé ẹ̀yin gangan lẹ̀ ń wá iṣẹ́, iléeṣẹ́ kan bẹ ní Ifọ̀, poultry farm ni, ó dẹ̀ jẹ́ corporate ones farm ni, poultry tó ti ń ta ẹyin, gbogbo àwọn adìyẹ, àwọn nǹkan oríṣiríṣi oríṣiríṣi tí wọ́n máa ń ṣe ní poultry ìyẹn. Farm yẹn tóbi gan. Salary tí wọ́n dẹ̀ fẹ́ fún ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ ń bẹ̀ ó jọjú, ṣùgbọ́n wọ́n sọ pé ọkùnrin mẹ́ta náà làwọn need. Wọ́n lọ́kùnrin mẹ́tẹ̀ẹ̀ta táwọn ń sọ yìí, wọ́n gbọ́dọ̀ jẹ́ Yorùbá tó wá láti Kútọ́nù. Kò ń ṣe pé wọ́n lè gba Yorùbá míì, but due to àwọn disappointment tí wọ́n ti face tẹ́lẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn ni wọ́n fi sọ pé Yorùbá mẹ́ta làwọn wá, àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ gbọ́dọ̀ jẹ́ ọkùnrin. Yàtọ̀ sí pé wọ́n jẹ́ ọkùnrin, wọ́n gbọ́dọ̀ jẹ́ Yorùbá tó wá láti Kútọ́nù, bí wọ́n ṣe sọ nìyẹn. Tẹ́ ẹ bá wá lẹ́ni tó ń wáṣẹ́, àbẹ́yìn gangan lè ń wáṣẹ́, nọ́mbà tẹ́ máa pe àwọn Farm yẹn sí lélẹ̀, torí pé salary tí wọ́n fẹ́ san fún wọn pọ̀ gan. +2348105459159, +2348105459159. Nọ́mbà yẹn nìyẹn, bó ti jẹ́ nìyẹn. Ẹ̀já tẹ̀wájú lórí ètò tá à ń gbìyànjú àti sọ ni pé ní nǹkan bíi dèdé àsìkò yìí lánàá, Comrade Ọmọyẹlé Sowore gbé jáde gbangba gbangba. Wọ́n níbi tí nǹkan ń lọ yìí o, wọ́n ní lọ́wọ́lọ́wọ́ àwọn wà ní Freedom Park eléyìí tó wà nílùú Èkó, níbi tí àwọn ti lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Professor Wọlé Ṣóyínká, látàrí wípé à ń fẹ́ lọ sí Ìlọrin láti lọ jẹ́ kán mọ̀ pé kán fi Ta lọ́lọ́run sílẹ̀. On the 4th and 5th làwọn dẹ̀ lọ. Ní ìròyìn yẹn wá ń béèrè pé ìjẹ́ yìí èèyàn, ìjẹ́ yìí náà ti ṣetán láti gba àlejò Comrade Ọmọyẹlé Sowore? Bó tiẹ̀ jẹ́ wípé àwọn èèyàn kan ní ara ìdí tí Sowore tó fi lùsì náà nìyẹn o. Wọ́n ní nǹkan tí ò kan Sowore ló máa ń dá sí. Kò pẹ́ sígbà yẹn, òun ní Sowore release statement kan jáde nínú eléyìí tó ti sọ wípé lára àwọn iṣẹ́ tí òun gbà gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà tóun fẹ́ dì, lára àwọn ojúṣe òun náà ni láti máa jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Ó ní ìdí nìyẹn tóun fi like láti máa tójú bọ gbogbo àwọn nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn èèyàn. Àwọn kan ní nǹkan tó sọ yẹn wọ́n ló right, àwọn kan ní síbẹ̀síbẹ̀ kò tẹ́ àwọn lọ́rùn. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé tí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀ nílé ayé, tó bá dùn máwọn kan nú, kò ní dùn máwọn kan nú. Èyí tẹ̀ ń gbọ́ wá, ilé ayé kò ṣeé dúró wò ó. Wàláì tàláì, mi ní parọ́ fún yín, kò ṣeé dúró wò rárá, torí pé bó bá ṣe ń bọ́ níbì kan, òun ló tún máa tún bọ́ síbòmíì. Bó bá ṣe ń bọ́ níbì kan, òun ló tún máa bọ́ sínú òmíì. Now, ìròyìn mi wàá rè lọ́wọ́ ìsàlẹ̀ tó jẹ́ pé tá a bá gbọ́ kò dùn mọ́ nínú. Ọmọ oṣù 5 òun ni ajá yọ lẹ́yìn mi nígbà tí mo fẹ́ lọ ra oògùn kàtá. Ìyá tí ajá pa ọmọ rẹ̀ lọ́sùn ló sọ bẹ́ẹ̀, kò ń ṣe Quadri Hamzat o. Ìròyìn náà jáde, bó tiẹ̀ jẹ́ pé ìròyìn náà kò dùn mọ́ nínú. Wọ́n ní arábìnrin Nafisatu Muideen Oyègbadé òun ló bí ọmọ oṣù 5 tí ajá yọ lẹ́yìn rẹ̀ tó sì pa ní 30 ọjọ́ nínú oṣù kẹjọ ọdún 2023. Ọjọ́ náà jẹ́ ọjọ́ ìbànújẹ́ àti ọjọ́ tí arábìnrin yìí kò lè gbàgbé láéláé, gẹ́gẹ́ bó ṣe sọ fún àwọn oníròyìn nígbà tí wọ́n dé ilé rẹ̀. Àwọn ikọ̀ ìròyìn BBC News Yorùbá ṣe àbẹ̀wò sí arábìnrin Nafisatu Muideen Oyègbadé, ẹni tó ń gbé ní agbègbè Unity ní Hallelujah Estate, Gaa Fúlàní, nílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun, ẹni tí ajá yọ ọmọ oṣù 5 lẹ́yìn rẹ̀. Òun ló sọ pé oògùn kàtá àti ikọ́ òun ló fẹ́ lọ rà tí ajá tó fi yọ ọmọ lẹ́yìn òun, tó sì pa ọmọ náà, tí ajá náà sì tún bu òun fúnra òun jẹ ní apá, ìyẹn lápá ọ̀tún àti ẹsẹ̀ ọ̀tún. Bákan náà ló tún ṣàlàyé pé òun kò mọ ìgbà tí wọ́n gbé òun lọ sí ilé ìwòsàn. Nígbà tí òun yajú lòun bá ara òun nílé ìwòsàn níbẹ̀. Wọ́n ló ń bára òun nínú ìbànújẹ́. Òun ti rí pé gbogbo ara òun kò rí bóun ṣe fẹ́ mọ́ nígbà tí kò sí ọmọ lọ́wọ́ òun. Ibẹ̀ lòun ti mọ̀ pé nǹkan ti ṣe òun. Gómìnà, ọlọ́pàá, ẹ gbà mí, ẹ bá mi ṣe ìdájọ́ òdodo fún ẹni tó ní ajá yìí o. Tí ẹ bá rí apá obìnrin náà, ó mà le gan ni, tí apá tó wá kéré bí ọmọ oṣù 5 rẹ̀ tí ajá ti pa. Arábìnrin Nafisatu Muideen Oyègbadé ó ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọlọ́pàá àti gómìnà Adémọ́lá Adélékè láti ṣe ìdájọ́ òdodo fún ẹni tó ní ajá náà. Arákùnrin Dayọ̀ Adéyẹmí tó jẹ́ alábàágbé pẹ̀lú arábìnrin Nafisatu Muideen Oyègbadé, òun ló ṣàlàyé pé ó ti tó ọdún 2 tí àwọn ti kó dé inú ilé àti àdúgbò náà, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀ rí. Bákan náà ló sọ pé ará àdúgbò ti ń gbé ìgbésẹ̀ Lórí ọ̀rọ̀ náà o. Bẹ́ẹ̀ ni ó tún rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọlọ́pàá láti ṣe ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ náà. Ọmọlọ́lá Babalọ́lá, ẹni tí ó rí arábìnrin Nafisatu Muideen nígbà tí ó fẹ́ lọ ra oògùn kàtá, olóṣàlàyé pé igbe ajábu ẹnìkan jẹ lòún gbọ́ nínú ilé, tí òun sì rán ọmọ kan láti lọ wo nǹkan tó ṣẹlẹ̀. Nígbà náà ló gbọ́ pé ajá ti yọmọ lẹ́yìn arábìnrin Nafisatu tó jẹ́ aládùúgbò òun. Lòun wá rò pé ọmọ àdúgbò òun rèé. Ó ní ó jẹ́ nǹkan tó ya òun lẹ́nu gidi gan nígbà tí òun gbọ́ ìròyìn. Ní kíni ọlọ́pàá wá sọ? Wọ́n ní àwọn oníròyìn tẹ̀síwájú, wọ́n kàn sí arábìnrin Yẹmisí Ọ̀pálọ́lá, ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun. Ní dédé aago 3 kọjá ìṣẹ́jú 39 òun ni a gbọ́ ìṣẹ̀lẹ̀ náà. Lójú ẹsẹ̀ ni a ti gbé arábìnrin náà lọ sílé ìwòsàn tí ọlọ́pàá tó wà ní agbègbè Òkèfà nílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun, tó sì fún ní ìtọ́jú, tí arábìnrin náà sì ti ń gba àlàáfíà báyìí. Yẹmisí Ọ̀pálọ́lá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọwọ́ ti tẹ ẹni tó ní ajá náà o, bẹ́ẹ̀ sì ni ó ti wà ní àkàtà àwọn báyìí fún ìwádìí àti fún ìdájọ́ òtítọ́. Bákan náà ni arábìnrin Yẹmisí Ọ̀pálọ́lá ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tó ń sin ajá kí wọ́n ṣe ìtọ́jú ajá wọn, àti àwọn tí wọ́n ń sin nǹkan ọ̀sìn mìíràn kí wọ́n bójútó dáadáa o, kí irú ìṣẹ̀lẹ̀ báyìí kó má bàa wáyé mọ́. Ọ̀rọ̀ pọ̀ gan bẹ́ẹ̀, ṣùgbọ́n tí n bá ní mọ̀ ká yóò dùn yín gan. Àní rí jù báyìí lọ ní abala ètò wa fún tọ̀tẹ̀ yìí. Á tún pàdé tó wá di lábala kejì. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.